Pẹ̀lú ọmọláyé ọ̀nì.
Eluyọ̀lá ọmọláyé ọ̀ni.
Orí ẹ̀ orí mi àbẹ̀dá mi gbà mí o.
Eluyọ̀lá ọmọláyé ọ̀ni.
Màdúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba ògo kọ̀dá mi sáyọ̀ o.
Eluyọ̀lá ọmọláyé ọ̀ni.
Odùlé olítèmi pẹ̀lẹ́ o jíjẹ mi o.
Eluyọ̀lá ọmọláyé ọ̀ni.
Ọ̀nì bá ti wí kí mi mọ̀ bọ̀ mí abalúlé o àyèyé wúlé o.
Eluyọ̀lá ọmọláyé ọ̀ni.
Ibi kan wú kí mi múlẹ̀ náà mo tètè múlẹ̀ o.
Eluyọ̀lá ọmọláyé ọ̀ni.
Mi kí mi kọ̀ tí lọ yà mọ́ lábíyá mi àyèyé wúlé o.
Eluyọ̀lá ọmọláyé ọ̀ni.
Mi kí mi kọ̀ tí wá kọ́ mọ́ wá gàrí o.
Eluyọ̀lá ọmọláyé ọ̀ni.
Àrèdàkújárí mi mọ́ gbà Àbújá mọ́déwúrẹ́ o mọ́déwúrẹ́ o.
Eluyọ̀lá ọmọláyé ọ̀ni.
Ìrẹ́ jíjẹ tó máa dẹ̀ ọ́ àlàmọ́ gbogbo àẹ́tùkọ́ nìyẹn mo torún tọ́mọ́.
Eluyọ̀lá ọmọláyé ọ̀ni.
Olùyọ̀là pẹ̀lẹ́ o ọmọláyé ọ̀ní o.
Eluyọ̀lá ọmọláyé ọ̀ni.
Orí kémi bímọ yíyẹ kí mi túlé ó ṣayé
Eluyọ̀lá ọmọláyé ọ̀ni.
Èèlà ní mi ṣayé òjùgbà ìtèmí sàn mí o.
Eluyọ̀lá ọmọláyé ọ̀ni.
Àbọ̀lé ó lọ mi àní lọ́mọ
Eluyọ̀lá ọmọláyé ọ̀ni.
Kí mi kọ́ lè má lé o, kí mi ra mọ́tò mọ́tò nínú eré òkìlẹ̀.
Eluyọ̀lá ọmọláyé ọ̀ni.
Kékeré mọ̀ ń kórè rẹ̀ kan mò lé o lọ o.
Eluyọ̀lá ọmọláyé ọ̀ni.
Olùyọ̀là jàre ọmọláyé ọ̀ní o.
Eluyọ̀lá ọmọláyé ọ̀ni.
Ẹ ṣé ẹ ṣé wúre, òdùlé ọwọ́ ò ṣe. Okun ò lánìyí o. Pẹ̀lẹ́ ti dé wọ́n yéye tèmi o. Òdùlé ọwọ́ ò ṣeré. Kò ní yẹ mí o.
Àbálẹ̀ jẹ́ àbá.
Àkọ́ṣe igi mi ni. Ọdún pẹ́lú Olódùmarè ọba ògo. Egígún rẹ̀ abẹ́dẹ̀ ijó. Àbọ̀dọ̀ kí mo bẹ́dẹ̀ ipò yìí o. Anìkàwé kí mi mo ṣe tèmi yé. Òkú ọ̀rọ̀ mo bá o. Ọmọdé ni mi o. Ìbá ọmọdé kékeré kù lálẹ́ dé. Ìbá ìraka jọjọ́ dún ẹgbẹ́ o. Ìbá gbàgbà o. Wọ́n ti jíire òbí lẹ̀, wọ́n ti jí ìbárí o. Èyí èyí o. Yọmẹkùn yọmọ wá o. Ọ̀nà òrọ̀ èdè o. Lójúde. Ẹyẹ o, ẹyẹ. Ìyọlá níyì mi, àpọ́nmẹ́kọ̀rẹ́ o. Ọmọdé bá rí mi lúgbòrò, àwímọ̀jọ ìbò. Akínmíkẹ́dùn ọdẹ máa. Nìkan bá rí mi lúgbòrò, àwímọ̀jọ Haúsá. Akínmi nàkúnwáná, ìyá kejì àwọn, àtàṣì láfihàn o, èmi ṣọ́ra. Mímí ṣọ́ra. Kìtì fi bá ti rí mi. Akínmi ń pa nẹ́fẹ́, ń pa dènà. Ọlánìyí mi ṣọ́ra rẹ̀, Èkìtì mọ́tì àwọn ẹjọ́ mọ́mọ́rọ́
Òróye. Káre.
Àbí jẹyàn lé Èkìtì mi.
Ṣeré àbá.
Àtọ́fẹ́ ọ̀ràn o.
Ì.
Eye o, eye. Àti sọmọdé ń lé ra. Ìlú ṣíṣe, ètùmọdé o.
Olúfẹ́mi Ọlágbájú, tẹ bá nídìí music yìí, Mo ti bá àwọn èèyàn sọ̀rọ̀. Ẹ message mi nínú inbox. Tẹ́ bá ti san owó tẹ́ máa fi get ẹ full album ni. Ẹ máa gba soft copy. Ṣé ti gbọ́? A fi ń promote ọmọ wa lẹ́kìtì, Ọláníyì Ẹrúndùnjiyọ̀ ni o. Torí mo busy lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀, máa create time láti wá sọ̀rọ̀ nípa album yẹn very soon. Torí Ọláníyì wà talented gan, ó dẹ̀ ṣọmọlúàbí. Bẹ́ẹ̀ ni Alájà Akéjì Idayat, àkú ojúmọ́.
Má dúpẹ́ òrìrè, má dúpẹ́ òrìrè.
Ègbè lórí alẹ́, aládé
Máa kọ́ mọ́ o.
Ègbè lórí alẹ́, aládé máa kọ́ mọ́ o.
Ègbè lórí alẹ́,
Aládé máa kọ́ mọ́ o.
Èkìtì ìmọ̀tí lọ́mọdé tó wà ọdún ti dé.
Ègbè lórí alẹ́, aládé máa kọ́ mọ́ o.
Bọ́dúlẹ̀ yákìrẹ́.
Ṣeré. Ẹ o.
Ègbè lórí alẹ́, aládé máa kọ́ mọ́ o.
Kárí o.
Ègbè lórí alẹ́, aládé máa kọ́ mọ́ o.
Ègbè lórí alẹ́,
Aládé máa kọ́ mọ́ o.
Èmi lọmọ olúmọ̀rún àròkù jèrè ọkìnrin dá o.
Ègbè lórí alẹ́, aládé máa kọ́ mọ́ o.
Ayẹyẹ wúre o, egégun ike o.
Ègbè lórí alẹ́, aládé máa kọ́ mọ́ o.
Ègbè lórí alẹ́, aládé máa kọ́ mọ́ o.
Ègbè lórí alẹ́, aládé máa kọ́ mọ́ o.
Ẹ ṣé. Ọ̀kọ̀ọ̀kan ní màrá yá kó lólùfẹ́ mi. Ẹ máa jẹun re. Ni mo ṣeun re. Ọ́nilọ́ní mi ò ọ́nilọ́ní. Mo ti fèèyàn mímọ́ jọ́ o. Ibi gíga láyé mi. Ẹgbẹ́ Ọláníyì Amẹ́ríkà ti yẹ òun kájọ lọ. Ìmọ̀gbẹ́ràn lílẹ̀ kí n dìde. Òní jẹ́ mi o.
Kárí.
Mi ò dáhùn ara rẹ̀ o. Bẹ́ẹ̀rẹ̀ ló kọjá omi dè ò dáhùn ara rẹ̀ o.
Abálẹ̀ ṣe àbá.
Ọlákùnrin sòjà gbé sí. Ọlákùnrin sòjà gbé sí. Màtúnjẹ́ orí mi, wọ́n fi hàn jẹ́yẹ. Ẹyẹ o, ẹyẹ.
Bá mi gbé sókè.
Kagbàṣàrà lárugẹ. Ìbílẹ̀ òkúta parun. Ọmọdé ni wí o. Èrè gidi gbé mi lóhùn sókè. Kọ́ra mi.
Ṣeré. Ọ̀yá gbé sókè.
Ara òyà kì í rẹ́kọ̀dù mi.
Ẹ o.
Ó kára kìlí ti gbẹ́jà ayé ẹ̀dá rẹ̀ lékẹ́lẹ́lẹ́. Lọ́jà ọba aládò èwì. Ibẹ̀ lè ti ta kẹsẹ̀ tì rẹ̀. Kọ́tíjà ayé ẹ̀dá rẹ̀ lékẹ́lẹ́lẹ́. Ọ̀rọ̀ ayé kì í rẹ̀ kọ̀dù mi. Ọlọ́niyì o, ìbá ṣe mí lóríire máa yọ̀. Bẹ́ẹ̀ nínú òlùlù kéde móríire. Ọpẹ́ mọ́ sí làlùmọ́lẹ̀, àlùdìde ni mo ké sí o. Òtúwò olóríire, òtúwò olóríire, òtúwò olóríire, òtúwò olóríire, ìmọ̀ ṣe mí lóríire.
Oníwájú ẹ̀kọ́ àti àbá.
Àwọ̀ gbogbogbò ọ̀gùn lánìyí mi o.
Ì.
Ní mo mọ̀ gbogbo ọ̀rọ̀ kan.
Ṣeré.
Mo gbogbo ọ̀rọ̀ kan.
Ọmọra lẹ́kìtì. Ẹ o.
Ní mo gbogbo ọ̀rọ̀ kan. Mo gbogbo ọ̀rọ̀ kan. Ọmọdé kékeré. Ọba ti débi òrò àwò sóbésóbé. Àgbà kò débi òrò àwòrán jíranjí. Ṣé kíkún lè bá mi lè mọ̀ sọ̀rọ̀ kan?
Má gbàgbé òun lé o. Ọ̀rẹ́jà òkè má mà jẹ́ òun lè gbàgbé mi. Ọkùnrin lálẹ́ yìí o. Àpẹ̀ kí mo rúre èké. Pẹ̀ kí mo rúre o jàre.
Pẹ̀ kí mo rúre èké.
Ògbà mi san mi o.
Pẹ̀ kí mo rúre èké.
Ọ̀rẹ́ ló dùn yíyan.
Pẹ̀ kí mo rúre èké.
Òtún olóríire.
Pẹ̀ kí mo rúre èké.
Kí mo ṣéwúre.
Pẹ̀ kí mo rúre èké.
Pẹ̀ kí mo rúre.
Pẹ̀ kí mo rúre èké.
Aká ní kòrò kájá.
Pẹ̀ kí mo rúre èké.
Òdùn mi jọjọ kálẹ̀.
Pẹ̀ kí mo rúre èké.
Àyè ìdéwulé o.
Pẹ̀ kí mo rúre èké.
Ó jẹ́ yèyé mi o.
Pẹ̀ kí mo rúre èké.
Yèyé wúre yèyé mi o.
Pẹ̀ kí mo rúre èké.
Adùn ọlá lèrè elúlé o.
Pẹ̀ kí mo rúre èké.
Adùn ọlá lèrè elúlé o.
Pẹ̀ kí mo rúre èké.
Èsì pàbí kóró lèrè.
Pẹ̀ kí mo rúre èké.
Àyè ìdéwulé o.
Pẹ̀ kí mo rúre èké.
Àyè ìdéwulé o.
Pẹ̀ kí mo rúre èké.
Ọ̀dà àdó èwe o.
Pẹ̀ kí mo rúre.
Ọmọ èwe ọ̀dọ̀ ọmọ àdó o.
Pẹ̀ kí mo rúre èké.
Àfọlábí mi.
Pẹ̀ kí mo rúre èké.
Àfọlábí ògùn ṣàkí pẹ̀lú.
Pẹ̀ kí mo rúre èké.
Ìmùlẹ́sìmà.
Pẹ̀ kí mo rúre èké.
Èjì èjì o.
Pẹ̀ kí mo rúre èké.
Ojú.
Ṣeré.
Kí mi ya kó lólùfẹ́ mi.
Kárí.
Ìlànà kan jẹ́ mi lóye. Kí mo ṣeun rè. Ọmọ mi rántí o, ọmọ mi rántí. Èmi alógbàjúmọ̀.
Well, another day, another day, another peace of mind. Àbọrúbọyè o, àbọyèbọ ṣíṣẹ. Ọládípọ̀ Michael Adéyẹmí, Ògbóatọ́ Àsúré Wòrìwò fún Olúfẹ́mi Ọlágbájú. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, èní tún jẹ́ ọjọ́ Àìkú. Má waste time ara ẹ̀. Kí mo sọ fún ẹ, mo waste time ara ẹ. Lo àkókò ẹ kó fi sinmi, kó rest. Reject religion. Religion is bullshit. It's nonsense. Religion ló máa fún ẹ lófin. Òfin máṣu mátọ̀. Gbogbo kan táwọn ẹgbẹ́ ń ṣe, religion máa ní kó má ṣe. Ọmọ mi tó yẹ kó máa sáré, kó máa ṣe àwọn athlete, wọ́n á ní wọ́n ti ríran sí o, wọ́n á ní kó má lọ, wọ́n á náà máa kán lẹ́sẹ̀ ni. Kò síṣẹ́ tá à ń ṣe nílé ayé tí ò ní risk. Ọmọ mi, ijó ló yẹ kó máa jó, just torí pé ó ti nídìí tó ń jó ijó yẹn, wọ́n á ní kò yẹ kó ṣiṣẹ́ yẹn, wá láwọn wòlíì kan ríran sí, bàbá àwọn àáfàá. Oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn. Mélòó la fẹ́ kà, mélòó la fẹ́ sọ? Religion òun ló fún wa ní òfin máṣu mátọ̀. Nínú religion náà ti máa sọ fún irú aṣọ tó yẹ kó máa wọ̀, nígbà tí í ṣe pé wọ́n sínwín, wọ́n ya wèrè. Mo rántí ayé ìgbà kan ńgbà táwa sì wà ní yunifásitì, even láti secondary school ńgbà yẹn, tí n bá rí obìnrin tó wọ ṣòkòtò, mo máa ń rò pé bóyá olórí burúkú ni wọ́n ni. Nǹkan tí religion fi sí mi lọ́pọlọ ni. Religion ń ba ayé àwọn ọmọ jẹ́ gan. Kò dáa kí a jẹ́ kí religion kó ba ayé àwọn ọmọ wa jẹ́ láti kékeré, tó fi jẹ́ wípé àwọn ọmọ tó yẹ kó máa bá ṣeré nínú family, wọ́n á máa sá fún wọn. Ọmọ tó yẹ kó value identity ẹ̀, tó bá rá àwọn eléégún, á láwọn èèyàn burúkú ni o, á ní òrìṣà náà ń bọ, láì mọ̀ pé òun fúnra òun gan òrìṣà lòun fúnra òun.
Ẹ rí pé ignorance ni. Tán bá ń ṣe festival, tán ń ṣe kankan, instead tó yẹ ká enlighten wọn nígbà táwọn bàbá wa ò mọ̀, àwọn ìyá wa ò mọ̀, báwọn náà ṣe fẹ́ enlighten wa? Ìbí kan téèyàn bá mọ̀ lèèyàn kọ́ mọ́. Òun la ṣe sọ fún yín pé kẹ́ má di sọra yín di òmùgọ̀. Nǹkan tẹ́yẹ bá jẹ lẹ́yẹ máa gbé fò. Religion máa ń bàyàn láyé jẹ́ ni. Religion ló máa sọ fún ẹ pé ọkùnrin ó ń abuse ẹ nínú ilé, very soon ó máa pa ẹ́ bọ̀. Nínú church yẹn, àwọn bàbá church wọn á sì ní kó máa gbàdúrà, kó máa gbàwẹ̀. Àìmọye ọkùnrin tó deserve mi ní ó dáa kóbìnrin máa fọ́ ọkùnrin létí, àìmọye ọkùnrin míì tó ti ń fìyà jẹ obìnrin tó yẹ pé obìnrin yẹn ṣe ló yẹ kó fọ́ létí, kán mú ọkùnrin yẹn, kán dè mọ́lẹ̀, kán nà án bí wèrè bó ṣe ń treat obìnrin yẹn, tó máa máa lù ú nínú ilé, á máa lu obìnrin yẹn bẹ́ẹ̀ nílùú bàrà. Àwọn olórí burúkú asínwín asínwín ọkùnrin. Bẹ́ẹ̀ náà la dẹ̀ rí àwọn obìnrin tán ti ya wèrè tó jẹ́ pé kọ́kàn tó sọ ẹyọ kan wá ti sọ 10. Pàmí kú aṣorí bẹ̀bẹ̀ sọ́kọ. Àwọn nìyá Jésù, àwọn náà máa kúnlẹ̀ níwájú pásítọ̀ tó máa máa ṣe, "Daddy, ẹ ṣàdúrà fún wa." Ah, daddy pásítọ̀, daddy aṣọ oúnjẹ agbóúnjẹ lọ fún pásítọ̀ ẹ̀ tó jẹ́ ọkùnrin tó níyàwó sílé. Níbi tó obìnrin míì ya olórí burúkú dé, pásítọ̀ ẹ̀ ló tún máa máa bá sùn. Tó bá délé, ọkọ tó ń sanwó lé, tó máa lọ síbi iṣẹ́, tó máa lọ jìyà, ó máa máa rude sí, á máa bá yan òdì inú ilé yẹn. Ẹjọ́, báwo láyé irú àwọn èèyàn bẹ́ẹ̀ ṣe fẹ́ dáa? Religion ó ń ba ọ̀pọ̀lọpọ̀ láyé jẹ́. Tẹ bá lẹ lọ church, ẹ lọ mọ́ṣáláṣí, ẹ lọ máa ṣe competition bẹ́ẹ̀, competition tí ò nítumọ̀, tí ò gbé yín débì kankan. Ayé yín á dẹ̀ máa bàjẹ́ sí i. Owó tẹ̀ ń dá ní church, ẹ̀yin gan tẹ́ ẹ̀ tí ìrówó ná tó yẹ kán máa ràn lọ́wọ́, wọ́n á tún máa gbowó lọ́wọ́ yín. Mo tiẹ̀ gbọ́ nígbà kan tán ní èèyàn tún lè lọ yáwó kó wá fi san tithe. Ẹ rí i pé ìbẹ̀rẹ̀ orí burúkú ni. Owó tí ò ti tó ẹ ná, kó tún lọ yáwó kó tún wá máa fi sàndá mẹ́wàá. Religion máa sọ fẹ́ kó má mu ọtí. Religion kan ló máa kó ẹ kó má mọtí. Gbogbo kan tó bá ṣe láṣejù, ó máa lẹ́yìn. Bó o momi jù, á lẹ́yìn. Bó o sọ̀rọ̀ jù, á lẹ́yìn. Bó o rẹ́rìn jù, á lẹ́yìn. Àṣejù ní bàbá àṣetẹ́. Religion kan ló yẹ kó máa kọ́ wa? Religion kan ló kọ́ ẹ? Torí àwọn tó wà nínú ìjọ yẹn, wọ́n ṣe àṣejù. Ọ̀pọ̀lọpọ̀ ló máa wà nínú ilé ẹ̀ tó máa lóun ṣe Holy Ghost fire, fall down and die, fall down and die, every wishes of the kìnnì kan in my father's house, in my mother's house, fall down and die. Ha, Olúwa o, they say my mother is a witch. Ha, mo ti sọ bẹ́ẹ̀, wọ́n ní ìyá mi ló ń ṣe mí. Olórí burúkú ọmọ, ìyá tó dẹ̀jẹ̀ lé ẹ lórí. Tí ìyá ẹ bá tiẹ̀ wá ṣe nǹkan kan, kò yẹ kó wá mọ kí wọ́n lọ wá solution pé ìyá mi o tó ṣọlọ́kọ̀ mi wá sáyé. Wọ́n ní ìyá ni wúrà, bàbá ni dígí. Àwọn òbí ẹ̀ ǹjọ́ tọ́jú wọn? Chọ́ọ̀chì la rí, chọ́ọ̀chì ló ń lọ, ayé ẹ̀ kò jámọ́ kankan. Àwọn ọmọ ti dìdàkudà, wọ́n ti di rádaràda. Òun láyé wọn ṣe rí bó ṣe rí. Wọ́n á rò pé Jésù náà ni òun lọ́rọ̀ rò pé ó fọ̀nà wọn nínú gbogbo kan tó ń dáwọ́lé, láì mọ̀ pé pàfú ẹlẹ̀ òfìfo lọ́ gbé lọ́wọ́. Wọ́n nílé ilé la ti ń kẹ̀ṣọ́ ròde. Àwọn ọmọ kéékèèké tó yẹ ká máa tọ́ sọ́nà, ká máa dá wọn lẹ́kọ̀ọ́, àdá wọn lẹ́kọ̀ọ́. Sunday school ẹ̀ máa ní kán máa lọ, ìkọkúkọ náà lọ kọ́ wọn ń bẹ̀. Ilé kéwú tó ń lọ, òfìfo náà ń kọ́ wọn. Wọn lè kọ́ wọn ju gbogbo ìtàn ìlú Arab lọ nínú kéwú. Kò sítàn Ìjẹ̀bú, Èkìtì, Oǹdó, Èkó, kò sí gbogbo ìtàn gbogbo state tó wà ní agbègbè wa, kò sí mẹ́. Nígbà tó bá dẹ̀ kọ́ wọn, kí náà fẹ́ mọ̀? Báwo náà ṣe fẹ́ mọ̀ Bàtálá? Báwo náà ṣe fẹ́ mọ̀ Ọ̀rúnmìlà? Wá ìtàn ní dìde lọ́la kó jẹ́ pé àwọn ló máa lọ bẹ̀rẹ̀ sí jó ilé òòṣà. Ọmọ tá a bá kọ́ òun ló máa gbé ilé tá a kọ́ tà. Ẹ reject gbogbo religion rádaràda tẹ́ ẹ̀ ń ṣe. Spirituality òun gangan ni. Olódùmarè ò fún wa ní law kankan, kò dẹ̀ fún wa religion kankan. Àmọ́ àwa tá a bí, tá a jẹ́ ọmọ ọkọ, a bí wa nílé eré, Kò yẹ ká máa fi ọwọ́ òsì júwe ilé bàbá wa. Ọmọ àlè ló nawọ́ òsì sílé bàbá ẹ̀. Ìwọ tó bá ti lóun gba Jésù, ó gba mọ̀ọ́mọ̀, ó gba kinní kan, ó ti sọra ẹ̀ di ọmọ àlè nìyẹn. Òpònú kan ó wá sórí platform mi lánàá. Mi ò like máa sọ̀rọ̀ lórí profile mi, kì í ṣorí péjì yìí. Amúkùmẹ́kọ ọ̀dẹ́nsìn tó pera ẹ̀ lọ́rẹ̀ẹ́ mi, ọmọ Ìgbò ni, èmi pẹ̀lú ẹ̀ ti ríra rí. Mi like máa sọ̀rọ̀ jù. Ẹni tó close mọ́ mi gan ni. Ó ti purọ́ fún mi rí, tó yẹ pé irọ́ tó pa fún mi yẹn, ó dùn mí gan. Bọ̀mọ́ adákẹ́mọ́ra ń wò ó. Ẹni tó lòun lọ ṣọ́ọ̀ṣì, tó jẹ́ pé okó kan òkú kan bọ́ọ̀dù, tó bá rókó lójú òfurufú, ó máa hàn. Àwọn dìdìrìn dìdìrìn dowó dédé tán kóra wọn kiri, àwọn tí ò lẹ́kọ̀ọ́ ń gbòòrò tán wà bẹ́ẹ̀. Èmi ò tiẹ̀ ní problem pẹ̀lú yẹn. Ìní okó dídó is not a crime. Religion yín ló sọ di crime. Bọ̀ kí ṣe kẹ́ máa lọ sínú ìjọ yẹn, kẹ́ máa máa ṣe pé ẹ Jésù sọ pé kẹ́ má dóko ní kẹ́ má ṣe. Àwa máa dóbò ń tiwa, torí òòṣà ò ní pé ká má ṣe. Bọ̀ ìṣe pé ká máa dòdò kúdò kiri. Ẹ̀yin lẹ̀ lẹ́kọ̀ọ́, ẹ̀yin ló yẹ pé gbogbo òbò tákàsù lòbò yín nínú ṣọ́ọ̀ṣì yẹn. Gbogbo àwọn alàgbà lẹ ti dó tán, àwọn alàgbà jọ ẹ̀yin olóyè burúkú rádàdà tẹ́ kóra yín jọ síbẹ̀, tẹ́ máa lẹ́ ń gorí pẹpẹ nínú ṣọ́ọ̀ṣì yẹn gan, nínú sùtánà tẹ́ wọ lẹ́ ń dó àwọn ìyàwó ìyàwó níyàwó dédé. Nígbà tí dìdìrín yìí máa wá sórí platform mi, sórí profile mi, ló bá accuse mi. Èmi post fọ́tò pé mo gbẹ́sẹ̀ lórí Bible lórí profile mi ni mi ìyálé yín. Ẹ nígbà tó máa sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀ bí ẹni tó rí ẹ pé ẹ kémi náà kí má máa bá àwọn èèyàn jà o, kí má force belief mi sí orí àwọn èèyàn jọ. Bí mo ṣe ń sọ̀rọ̀ bí, ṣé mo fagídí mú ìyáláyà bàbá ẹ? Ǹjẹ́ mo rán ẹ ń ṣẹ́? Tó bá like kan tí mo sọ bí òde máa lọ lé yín kó lọ sùn. Wọ́n pín teku mẹ́ja ni. Ẹ̀yin òpònú dédé. Nígbà tó máa mo dẹ̀ sọ, mo ní ọ̀gbẹ́ni wá, o lè jọ́rẹ́ mi, instead tó yẹ kó sọ̀rọ̀ tó mọ́gbọ́n, bò ń sọ̀rọ̀ òpònú. Bó o lè ṣe máa máa halẹ̀ mọ́ mi nínú ilé mi? À ń mọ̀yàn, ṣé àtúmọ̀yàn rí káfàyàn nítan ya ni? Mi rè pé mo wá nu ilé ẹ̀ náà. Orí platform mo wà táwọn èèyàn ti ń bá mi ń bẹ̀. Kí ni wọ́n wá bẹ̀? Wọ́n ṣe dúró nílé bàbá wọn àti ilé ìyá wọn. Àbẹ́mi ń yalé? Èmi ò ya orí platform yìí. Mi lọ sórí profile ẹ kí n lọ máa bá ẹjà ń bẹ̀. Bọ̀ tó bá ti wá sórí profile tèmi, tó bá attack mi, màá block ẹ ọ̀kín, màá kọ́kọ́ dá ẹ lóòná, mo máa dẹ̀ màá wọ́ ẹ ńlẹ̀, màá insult ẹ gan. Ẹni tó bá mọ ẹ̀tọ́ ẹ̀, èmi ò ń ṣọmọ lọ síta kó lọ gbèsè wálé, màá fún ẹ lésì láti ta ẹ kí n tó délé ni. Religion ló kọ́ yín pé tán bá fọ yín létí ọ̀tún, kẹ́kọ̀ọ́ tòsì sí. Ìṣẹ̀ṣe tèmi ò kọ́ mi bẹ́ẹ̀. Màá nà ẹ́ bí ẹni máa kú. Ìwọ tiẹ̀ wá fọ́ mi létí kan wò. Nígbà tí màá nà ẹ́ tán, máa tún dì ẹ́ mọ́lẹ̀, máa dì ẹ́ mọ́lẹ̀ fún bí ọjọ́ 3 tí máa fi máa punish ẹ́ ń bẹ̀. Wá jẹ pàmpá bá rí ìjà. Ẹ wo, mi ò lọ́rọ̀ púpọ̀ láti sọ láàárọ̀ yìí. Ẹ jẹ́ ká dé mọ́ bẹ́ẹ̀ yẹn. Àárẹ̀ tún máa sọ eléyìí tó kù lọ́sàn-án. Ẹ jẹ́ ká máa ṣe dáadáa, ìwà lẹ̀sìn. Gbogbo rádàdà tí ẹ̀ ń bá ká, spirituality is all about the law of nature. Tó bá yẹ kó o jẹun, lọ jẹun. Tó kù ẹ̀ bá ń le, má lọ rape ọmọ kékeré. Lọ kó lọ masturbate okú ẹ, kí tí sperm bá ti jáde, ara ẹ̀ máa wálẹ̀. Ọ̀ kó lọ wá girlfriend kan kẹ́ máa dóra yín. Àwọn pásítọ̀ lórí burúkú tó ń ṣòfin fún ẹ, gbogbo àwọn ọmọ ìjọ náà ti dó tán. Anyway, I gotta go, man.